DY Productions.
Kì í kúkú ṣe pé nìkan pàtó ló mọ ilé bójútó, Olúwa ní fúnni ṣe, kì í ṣe ti ọgbọ́n gbígbọ́n. Ọkọ tó bá rí aya rere fẹ́, ó ti rójú rere bàbá. Ìyàwó tó lọ́kọ tó mọ̀fẹ́ aya, kì í ṣe wípé ó mọ̀ọ́mọ̀. Ńlá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Olúwa ní 13 years anniversary yìí. Gbogbo abokọ́ ní dúró tolúwa wọn. Àìmọye ọkọ̀ tó ti takú tí ọ̀lọ́ àjòmọ́ bíi taya tọ́pẹ́kọ́, ẹlẹ́yinjú ẹgẹ́, arẹwà lóbìnrin, àfinjú aya tí múléwu ní lọ. Ìwà lẹ́wà ọmọ ènìyàn, bóbìnrin dára tí ò níwà, ọmọ láǹgìdì ni. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. My beautiful sister, Olúwabùsọ́lá Olúgborókò, ọmọ Akìlọ̀, mo kí ọ púpọ̀, arẹwà ìyàwó. Ẹ kú ayẹyẹ ọdún 13, ẹ kú ayọ̀ yíyọ ayẹyẹ. Aya Tọpẹ́, iye Tọpẹ́, tiwa Tọpẹ́, ó jọpẹ́ lọ torí Olúwa dára sí wa. Ẹ rí iye Olúwa dára sí mi lóbìnrin àtàtà tó ń dá ọkọ lọ́rùn ní tòjò tẹ̀ẹ̀rùn. Obìnrin tó bẹ̀rù Jèhófà ló gba ìyìn fún ara rẹ̀. Ẹ̀wẹ̀rín músẹ́ lẹ́nu arábìnrin ọ̀wọ́n tó nínú re. Aya Tọ́pẹ́, ẹlẹ́rìn ẹ̀yẹ, aya tó fẹ́ ọkọ dénúdénú, aya tó ń tọ́jú ọkọ, tó ń tọ́jú ọmọ. Àwọn obìnrin àtàtà bíi Sarah ń bẹ ní 2023 náà. Bẹ ní 2023 náà. Aya tó ń ṣe fún tẹbí tará tọ̀rẹ́, arẹwà obìnrin tó ń gbọ́ tọkọ, onísùúrù ìyàwó, gbogbo ẹbí mọyì ìfẹ́ rẹ. A ò lè gbójú fo gbogbo iṣẹ́ ribiribi tó o ti ṣe. Àtàwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n, gbogbo wọn ló mọ rírì ìfẹ́ ìjìnlẹ̀. Happy anniversary to you. Bá a bá fẹ́ olólùfẹ́ ẹni, ọjọ́ gbogbo bí ọdún ní rí nílé ẹni. Ìjìnlẹ̀ orin ewì ni kò lè yé kó wá lọ́gán. Ẹjẹ́ ń tú pẹ́ẹ́pẹ́ rẹ̀ sójú táyé. Tọkọ Bùsọ́lá ni wọ́n sì fi ṣàpẹẹrẹ bọ́yá ajẹ́yé gbogbo wa. Ayẹyẹ ọdún 13 tí wọ́n ń ṣe, ọ̀pọ̀ ayọ̀ ohun ìdùnnú tó kúnlé ló mú kó jọ bí ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ká lọ́kọ, ká láya, mo ní sótóká fọlọ́lùfẹ́ ẹni ni. Tèmítọ́pẹ́ lárẹwà ọkùnrin tí tọ́jú aya bọ́sọyẹ́ bó sooru. Tọmọ Olúgbòrò kò níwà ọ̀làwọ́, gbogbo ayé ló ròyìn rẹ̀ lèmi bá gbọ́. Mo ní dandan ni kí n kọrin ewì lásìkò ayẹyẹ tí wọ́n ń ṣe. Tèmítọ́pẹ́, ọkọ Olúwabùsọ́lá, ọkọ àtàtà tó ń múnú aya olólùfẹ́ dùn. Ní 13 years anniversary of wedding yìí, ọ̀rọ̀ ìmoore tọ́gbẹ́nu tọkọtaya yín lásán kọ́ lásán kọ́ lẹ́jọ́ ń yin bàbá. Ṣerú ọkọ àtàtà tó ń tọ́jú iye tí wá tọ́pẹ́ sí la ò ní dúpẹ́ fún? Ṣerú aya bùrọ̀dá Olúgborókò tó níwà aya rere ṣe é fojú kéré nínú oore Olúwa? Bàbá tiwa tọ́pẹ́ mọyì ìyàwó oníwà mẹ́wàá. Bí wọ́n bá ń pè ní láya rere, a lè sọ pé bíi Tolúwabùsọ́lá ọmọ Àkìlọ̀. Bí wọ́n bá ń pè ní lólórí ìdílé rere, tàṣejù kọ́ bá a sọ pé bíi ti Tèmítọ́pẹ́ ọmọ Olúgborókò. Ọkọ tí wọ́n fi yangàn láwùjọ ọkọ, ọkọ tó tẹpá mọ́ṣẹ́, alákínkanjú ọkọ, ó sì ti dàpẹ́rẹ́ àtàtà fún gbogbo ọkọ tó ń bọ̀ lẹ́yìn. Aya Olúgborókò, arẹwà ìyàwó, ọmọ ògèdègèdè ọlọ́kọ̀ tí í tàn yẹbẹyẹbẹ lójú omi, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ọmọ àkọ̀yìn sí ọlọ́kọ̀ tí ń ṣèjìgbàrà ìlẹ̀kẹ̀, ọmọ akáfọ̀pá wà káfàjẹ́ wa, káwá dọ̀panù ká dàjẹ̀nù, káwá fògèdègèdè ọwọ́ tukọ̀ délé ìṣẹ́rí, ọmọ arúgbó ọdẹ èyí tí fàyàfà. Bákẹ̀sán ọ̀gá jùgò bí ọ̀gá ju kùkùté. Bó bá ti ní ìbọn àmúlọ́wọ́ pẹlẹbẹ kékeré ọdẹ ní bàbá yín ṣe. Ẹ̀yin lọ́mọ agbẹ̀bí ayé o, ọmọ agbẹ̀bí ọ̀run. Bàbá yín gbẹ̀bí ilé tán, ó tún lọ gbẹ̀bí òde, ó gbẹ̀bí ewúrẹ́ tán, ó tún lọ gbẹ̀bí àgùntàn. Mo ní wọ́n yìí gbowó ọkọ̀ lọ́wọ́ òsì, èèyàn kan yìí gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn. Ọpẹ́ òní ọkọ̀ ọ̀dà lóṣù, ọ̀la ọkọ̀ ọ̀dà lówó dé ilé o.
Káàkiri ni ọmọ Olúláńlẹ́, ọmọ Àgbódìgún, ọmọ Olúláńlẹ́, ọmọ Àgbódèrè, ọmọ Àgbódìgbò ọ̀kẹ́rẹ́ dìgbò àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Kòsò Àkẹsán ni yín o, Kòsò Àkẹsán ni yín, ọmọ ọlọ́kọ̀ tó nìṣẹ́rí, ọmọ òṣùpá ti lé àní ògún, ẹni ọwọ́ ẹ̀ bá tó kó tó ṣe. Àkẹsán lẹ́rí, ọmọ agbẹ̀bí òmùwẹ̀. Arákùnrin mi, brother Tèmítọ́pẹ́ Olúgborókò, 13th anniversary of wedding lẹ́ ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ayẹyẹ lẹ ti ṣe síwájú tọkọtaya. Àǹfààní ló jẹ́ wípé mo lè kéwì ní tọ̀tẹ̀ yìí kí n kí ọkọ rere tó láròjinlẹ̀, Brother Tọ́pẹ́, ọkọ tí wọ́n fi tọrọ ọkọ, àpẹẹrẹ àtàtà nínú olórí ìdílé. Ńlẹ́ ọmọ adégbàlẹ̀ dẹni oṣù dẹni ọ̀rà. Ará Ọ̀wọ̀ wọn kì í jẹran ẹdùn, ṣe bẹ̀rẹ̀ ẹdùn ló ṣe bàbá yín lóore lọ́jọ́ ọjọ́ òun. Ẹ̀yin lọ́mọ iyán òbọ́kà rẹ̀, iyán abara funfun, ọkà abara mi nìjọ. Ọmọ aláṣẹ, mo kí yín, ọmọ ọwọ́mọdé, ọmọ olúgbòhùndà sí ẹ̀ mẹ́kọ́ dání, ẹ̀bá mẹ́kọ́ dání ńlọrọ̀ èèyàn kúrú. Ńlẹ́ ọmọ àfirúná lẹ́ nígbàlẹ̀. Bẹ́ẹ̀ ṣe jọ ń tọ́jú ara yín ni ẹ ṣe jọ máa ṣe o. Ìjùmọ̀sọ̀rọ̀ àtijọ́sìn ìdílé, lílọ sí òde ẹ̀rí déédéé, ìpàdé lílọ, wíwá àwọn ará lọ, ẹ máa gbàdúrà gidi, ọ̀rọ̀ rere àtiwà pẹ̀lẹ́, mímú èso tẹ̀mí dàgbà. Àwa kúkú lọmọ tí jí ń jí, ọmọ tí lé ìṣọ́ ń ṣọ́, ọmọ kálọkálọ ó dìpàdé, ọmọ kálọkálọ ó dòde ìwàásù, ọmọ ẹgbẹ́ ayé tuntun, ọmọ paradíṣe, ọmọ ìyè lọ́rọ̀, ọmọ ìgbàgbọ́ lápáta, àṣìborí nígbàlà, ìdá ẹ̀mí ní Bíbélì tí í ṣèwé mímọ́, ọmọ ajíkọ́lọ́run ọ̀run, ọmọ ìfẹ́, ìdùnnú, àlàáfíà, ìpamọ́ra, inú rere, ìwà rere, ìgbàgbọ́, ìwà tútù, ọmọ ìkóra ẹni níjànú, ọmọ ayọ̀, ọmọ onínú tútù, ọmọ ọlọ́kàn tútù ní yóò ní ilẹ̀ ayé ẹjí akẹ́fáyé kó tó bọ́ sórí ẹni bí aparun, ọmọ ìwà mímọ́ ju wúrà, kárí ni lókèrè kásàríyá, ní ilé dé ilé lájọ kéde ìyìn rere. Ìpéjọ aládùnjọyin lọ, ìsìn mímọ́ ń fún wa láyọ̀ púpọ̀. Grandma tó gbafẹ́, Sister Kìlọ̀, àwọn ni wọ́n rán mi wá kéwì fún ọkọ àtìyàwó ní ayẹyẹ ọdún 13. Wọ́n ní kí n bá àwọn ṣèdúpẹ́, wọ́n ní ẹ nífẹ̀ẹ́ àwọn àti gbogbo ẹbí pátápátá. Adúpẹ́, ẹ ṣeun. A sì tún kí Sister Onífádé, ìyá wa àtàtà, ẹ̀gbọ́n pátápátá. Sister Onífádé, kí bàbá ó dá yín sí fún wa, kẹ́ ẹ máa lékún nínú àrísìkí jìgbìnì. Bàbá wa Ọlánrewájú Onífádé, bàbá rere, bàbá gbogbo ilé, ẹ ṣeun ṣeun. Òkè òkè ní tàṣà, mẹ́bí lókèlókè lóṣù ń kọ́lé sí. Ire lọ́jọ́ gbogbo lọ́tún ọ̀tún, ire nínú ilé, ire níbi iṣẹ́, ire lórí aya, lórí ọmọ. Ẹ̀yin ti digi eléèrà, ẹ̀ ṣe gbẹ́jọ́. Ọmọ èèyàn tó bá gbégi eléèrà ó jìyà. Ó wá dilé olórí ẹbí Adéníyì Ọlásùnkànmí Àkìlọ̀ fúnra rẹ̀. Olórí ẹbí, kí bàbá ọ dá ọ sí fún wa. Ẹ̀gbọ́n Olúwàbùsọ́lá, gbogbo ẹbí mọyì ìfẹ́ rẹ, gbogbo pẹ́pẹ́ fúrú, gbogbo kíkẹ́ bíjọ. Ọlásùnkànmí Àkìlọ̀, ò ní tètè kú, ò ní tẹ́ní bòkà mọ́lẹ̀. Èèyàn tó bá ti níwà rere àti bí ìfùsì láti mọrú wọn. Ìwà akákọ́ni mọ́ra tọ̀yàyà tọ̀yàyà tí Olúwàbùsọ́lá ní. Gbogbo bí wọ́n ṣe ń sojúṣe ẹ̀gbọ́n fún gbogbo àbúrò wọn. Ara ìwà rere wọn tí grandma ń dúpẹ́ fún ni. Sister Onífádé ń kí ọ, Sister Fálọpẹ́ ń kí ọ, Brother Adéníyì Akìlọ̀ ń kí ọ. Àtàwọn èèyàn tó ń bẹ lẹ́yìn odi, àtàwọn èèyàn tó ń bẹ ní Nàìjíríà. Àwọn àbúrò rẹ pẹ̀lú gbogbo wọn ló ń kí ọ. Tẹ́ dórí Ayọ̀kúnmi, Ọláolúwa, Tolúwa làṣẹ, Dámilọ́lá, Fisáyọ̀, Fúnbí, Jèhófà tókì, dára sí mi, Tiwátọ́pẹ́. Gbogbo wọn ló ní mọ́rọ̀ orin ewì ránṣẹ́. Mo ti jíṣẹ́ tí grandma rán mi, sister mi, ẹ kú ayẹyẹ. Èmi ni Adédayọ̀ Ọmọtọ́ṣọ́ Àmùdá tó máa ń kọrin ewì tó ṣàrà ọ̀tọ̀.
Ẹ lè gbọ́ mi lórí Amazon, Apple Music, Spotify, iTunes, Boomplay, Audiomack àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ search fún DY Productions, DY Productions. Ẹ máa rí ọ̀kan òjọ̀kan orin tí mo ti kọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe lórí YouTube, DY Productions. Bébó pẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́tún ọ̀tún. Ẹ̀bùn ohùn mi tí bàbá fún mi ló mú kórin ọmọ tuntun. Àwọn ọ̀rọ̀ ìṣírí tí mo ti rí gbà lọ́wọ́ gbogbo olólùfẹ́ mi ló sọ mí dóge. Ẹ̀yin lẹ́jọ́ ń wí fún mi wípé orin ọlọ́gbọ́n lórin tiwa. Ẹ̀yin lẹ ti ń fún mi ní kìyà àtàwọn ọ̀rọ̀ ìṣírí tó kún rẹ́rẹ́ tí mo fi dọ̀jọ̀gbọ́n akéwì tó ń sọ jinlẹ̀ ọ̀rọ̀. Ẹ̀yin bùrọ̀dá, ẹ̀yin sìstá, àti wá mọ́ra sí rere, ẹ lè fẹ́ pe fóònù mi pẹ̀lú lọ́jọ́kọ́jọ́ o. Ẹ sì tún lè kọ WhatsApp message ránṣẹ́ sí mi lórí 08169333952 kẹ́ ẹ fi lù mí lọ́gọ̀ọ́ ẹnu. Òun ni yínníyínní kẹ́ni ó lè ṣe yìí.
DY Productions.